Pẹ̀lú yọ̀bí mi yóò rí rẹ̀. Yusuf Das mo kí ọdún lọ́sọ̀ mi kò Badagry connection. Àwọn tí Badagry rẹ̀ o. Tó bá jayé títí, bàbá mi Bọ́lá bí sí ọlá bí sí mi yọ̀ lọ́dọ̀. Èèyàn fàdé kẹ́mi ní màá ń pè. Elépo ara ẹni o. Ara ẹni o. Èèyàn mọ màmá ò ní ìrẹsì. Ọlọ́lá bẹ̀rẹ̀ ìyá mi o. Ọlọ́lá bẹ̀rẹ̀ ìyá mi o. Ọlọ́lá bẹ̀rẹ̀ ìyá mi o. Lọ́lá bá lẹ́yìn jẹ́ rẹ̀. Bá lẹ́yìn jẹ́ rẹ̀. Bá lẹ́yìn jẹ́ rẹ̀. Pẹ̀lú ohun tọ́lọ́wọ́ ṣe kò fi ẹni kankan. Lórí ọdún ìṣúná. Nítorí ọ̀nàrẹ́bù. Ẹgbẹ́ mi kọ́ mọ́ tó wúlé, ọ̀nàrẹ́bù sọ ní lọ. Àwọn ẹgbẹ́ kìnìún ọlábí ló bàbá mọ́sí. Ènìyàn ayé yẹn máa má máa pa o. Gbádùn ọmọdéwù. Ènìyàn ayé yẹn máa má máa pa o. Ọmọ Bolúdé, ọmọdé ikú gbọ̀ngàn pàyí o. Ẹjẹ́ ó jáyé tó sì fẹ́ yẹ, ẹ sì jẹ́ olóògbà tó sì fẹ́ lọ. Fadékẹ́mi bèbí, wèrè lẹ́yìn ẹ̀ òwe, wèrè lẹ́yìn ẹ̀. Fadékẹ́mi, wèrè lẹ́yìn ẹ̀ òwe, wèrè lẹ́yìn ẹ̀ òwe. Ọlá ìwà ẹ̀ tí o wù mí, wèrè lẹ́yìn ẹ̀ mọ́dé.
Wèrò lẹ́yìn ẹ̀ òwe. Wèrò lẹ́yìn ẹ̀ òwe. Wèrò lẹ́yìn ẹ̀ òwe. Wèrò lẹ́yìn ẹ̀ òwe.
Fadékẹ́mi, ọlá ìwà ẹ̀ tí o wù mí, wèrè lẹ́yìn ẹ̀ mọ́dé. Ó ṣe mo dúpẹ́ ọmọ bọ́dúndé máa yọ. Ìwà pẹ̀lẹ́ ló fi hùn mí mọ́tọ́lá ní bọ́dúndé. Ọmọ pẹ̀lú ẹ̀ṣá Yusuf. Àgbẹ̀dẹ rẹ̀ ṣe ọ̀rọ̀ kí ẹ lóbi. Olúdé mi máa ń wò lẹ́ o. Àdádẹ́nu dálídà, ìbọn náà máa ń fi ṣá. Olúdé, ojú wọn lọ́kùnrin ojú ni wọ́n yá. Táwọn kì í kò gbà fún ẹjọ́. Bàbá Taofiki mi lọ olùdó. Bàbá Taofiki mi lọ. Bàbá Taofiki mi lọ òṣìṣẹ́. Bàbá Taofiki mi lọ. Olóòjẹ special adviser. President President. Ìyẹn nílùú Nàìjíríà. Àkọ́kẹ́ mi mọ́tò lọ́rí. Èèyàn bá dé bẹ́mi, Fadékẹ́mi bèbí. Tíjọba wà lẹ́sẹ̀ ẹ̀ ó yà bẹ̀rẹ̀ tó. Jẹ́ kó rí wípé wọ́n lẹ́mú ìjó Fadé. Jẹ́ kó rí wípé wọ́n lẹ́mú ìjó.
Olùdé ní kí n máa dáhùn kí ẹ o, àwọn èèyàn ló